Bẹ́ẹ̀ bá gbà láti kó àwọn ìpínlẹ̀ yìí mọ́ ilẹ̀ Yorùbá nìkan ni o. Afẹ́nifẹ́re àtàwọn ọba aláyé fẹnukò pé kí Edo, Kogi, Delta àti Kwara darapọ̀ mọ́ ilẹ̀ Yorùbá nínú àtúntò orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn alẹ́nulọ́rọ̀ àti àwọn ọba aláyé ní ilẹ̀ Káàárọ̀ Oòjíire ti sọ pé àwọn fi ara mọ́ àtúntò orílẹ̀-èdè Nàìjíríà níwọ̀n ìgbà tí ó bá ṣe àǹfààní rere fún aráàlú, pàápàá ilẹ̀ Yorùbá. Bákan náà ni wọ́n tún sọ pé kò sí nǹkan tó burú níbẹ̀ bí wọ́n bá pín àwọn ìpínlẹ̀ bíi Delta, Edo, Kogi àti Kwara mọ́ ilẹ̀ Yorùbá, ìyẹn bí àwọn alẹ́nulọ́rọ̀ wọn bá gbà láti fọwọ́ sí o. Bí ẹ kò bá gbàgbé, láìpẹ́ yìí ẹgbẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá kan lábẹ́ ẹgbẹ́ Àbùradà Council of Yorùbá Elders sọ nínú àtẹ̀jáde tí wọ́n gbé síta lópin ọ̀sẹ̀ tó kọjá pé àsìkò ti tó fún àtúntò orílẹ̀-èdè Nàìjíríà. Àtẹ̀jáde ọ̀hún tí akọ̀wé àgbà ẹgbẹ́ náà, Ọ̀mọ̀wé Victor Taiwo, pe àkọlé rẹ̀ ní ìbẹ̀rẹ̀ ìrìn àjò sínú àtúntò Nàìjíríà, ìyẹn The Practical Beginning of the Journey to the Restructuring of Nigeria, ló ti sọ pé kò sí nǹkan tó tún ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́ lásìkò yìí. Àgbékalẹ̀ àpapọ̀ orílẹ̀‐èdè ti dẹnukọlẹ̀ gẹ́gẹ́ bí káàdì ayò. Wọ́n ti wa ọkọ̀ orílẹ̀‐èdè yìí lọ síbi ìparun pátápátá. Lónìí, kò sí ohun kankan tó tún ṣiṣẹ́ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn aráàlú ti ń kojú oríṣiríṣi ìṣòro àti ìpèníjà ńlá bí ìyàn, ọ̀wọ́ngógó owó náírà tó ti dẹnukọlẹ̀, àìsí iṣẹ́, àwọn iléeṣẹ́ tó dẹnukọlẹ̀, ètò ẹ̀kọ́ tó ti dẹnukọlẹ̀. Kí ẹ sì máa wò ó, kò sí àrídájú kankan pé ìrètí sì wà fún orílẹ̀-èdè yìí mọ́. Bákan náà ni wọ́n tún fi kún pé ìpínlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí, iyanrìn tí wọ́n sáré kó jọ ni wọ́n fi ṣe. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.